Oh no. Oh no, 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 no. Okay, hello, hello, hello. Ah, mo fẹ́ lo àkókò yìí láti kí Ọba Ghandi, Ọba Ghandi Ọláoyè, Ọba Ghandi Afọlábí Ọláoyè, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta of Ògbómọ̀ṣọ́ land. Mo fẹ́ fi àkókò yìí kí yín fún oríire èyí tí ẹjọ́ èyí tẹ́ pé ẹ̀yin lẹ borí, ẹ̀yin lẹ lékè níbi ẹjọ́ náà èyí tí wọ́n gbé yín lọ ní appeal court. Mo kí yín gan ni. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí, mo forí balẹ̀ fún orí adé. Mo kí yín. Lágbára Ọlọ́run, orí ìtẹ́ yẹn kò ní gbóná mọ́ yín. Ẹ pẹ́ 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 pẹ́, ẹ pẹ́ ju bí àwọn baba ńlá yín ṣe pẹ́ lọ. Agbára Ọlọ́run yóò wà pẹ̀lú yín lórí ìtẹ́ yẹn. Ìtẹ́ yẹn ò ní gbóná mọ́ yín. Kò ní nira fún yín láti darí ìlú Ògbómọ̀ṣọ́. Gbogbo ète tí Ọlọ́run ní láti jẹ́ pé kí ẹ lè darí Ògbómọ̀ṣọ́ síbi tó dára yóò wá sí ìmúṣẹ. Àwọn ìdàgbàsókè ńláńlá lákòókò yín ó máa máa ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn nǹkan míì tó bá tún kù lẹ́yìn, Ọlọ́run á tún máa mú yín borí. Ẹ bẹ́ẹ̀ ni, gbogbo èyí tó bá tún kù lẹ́yìn, Ọlọ́run Elédùmarè á túbọ̀ ṣe kíni, á tún máa mú yín borí. Mo kí yín gan ni. Gbogbo àwọn ogun èyí tẹ́ ẹ fojú rí àtèyí tẹ́ ẹ fojú rí tó bá tún dìde, bẹ́ẹ̀ lẹ́ tún máa ṣẹ́gun ní gbogbo ìgbà. Mo kí Ọba Ghandi, mo kí yín gan ni. Ẹ kú oríire o. Mo kí ìlú Ògbómọ̀ṣọ́ àti gbogbo ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́ pátá tí ẹ wà nílùú Ògbómọ̀ṣọ́ àti káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé. Gbogbo ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́ tẹ́ wà l'Amẹ́ríkà, èyí tẹ́ wà ní London, tẹ́ wà ní United Kingdom, gbogbo yín ni mo kí o. Èyí tẹ́ wà ní àwọn orílẹ̀-èdè bóyá Canada àti àwọn orílẹ̀-èdè míì tí mi ò lè dárúkọ. Èyí tẹ́ wà ní Nàìjíríà, tẹ́ wà ní àwọn ìlú káàkiri, gbogbo wa pátá òun la jọ kú oríire ìborí èyí tí Ọba Ghandi tí wọ́n borí ẹjọ́ tí wọ́n ṣẹ́gun níbi ẹjọ́ yẹn. Àwa ọba wọ́n dá wọn láre ní appeal court. Ìgbà tí mo rí post yẹn, inú mi dùn. Mo yọ̀ fún kábíyèsí, mo yọ̀ fún wọn, wọn kú oríire o. Gbogbo ẹ̀yin alágbàtẹrù kábíyèsí, gbogbo ẹ̀yin ìjòyè láàfin, gbogbo yín pátá, gbogbo yín la kí pé ẹ kú iṣẹ́, ẹ kú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọba. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ran kábíyèsí lọ́wọ́, mo kí yín o. Bàbá Reverend Ọláwuyì Peters, mo kí ẹ̀yin náà pé ẹ kú iṣẹ́ o. Lórúkọ Jésù kò ní rẹ̀ yín o. Agbára Ọlọ́run ó máa máa pọ̀ nínú ayé yín sí nígbà gbogbo. Oore ọ̀fẹ́ Kristi kò ní fi yín sílẹ̀. Ohun tí ó wá dé tẹ́ fi yẹsẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kó dé bá yín. Mo kí wa gan ni. Fún eléyìí, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká yọ̀, ó yẹ ká kí kábíyèsí. Ìdí tá a ṣe jáde náà nìyẹn láti kí bàbá pé wọ́n kú oríire fún ti eléyìí tí a rí yìí. A kí bàbá o. A ní yé sọ̀rọ̀ nípa ìlú Ògbómọ̀ṣọ́ ní gbogbo ìgbà tá a bá ti rí nǹkan tó yẹ ká sọ nípa ẹ̀. Ìlú wa ní Jerusalem wa nìyẹn. Bá a bá tiẹ̀ sí níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ní gbogbo ibi tá a bá wà, tí a bá ti rí àwọn nǹkan tó ṣẹlẹ̀ tó yẹ ká sọ nípa ẹ̀, nípa ìlú Ògbómọ̀ṣọ́, a ní láti jáde, a ní láti sọ̀rọ̀, a ní láti sọ̀rọ̀ nípa ẹ̀. Ìdí tí mo ṣe jáde láti sọ̀rọ̀ nìyẹn o, láti kí kábíyèsí, láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìṣẹ́gun tí bàbá wa tí wọ́n ní lórí ọ̀rọ̀ ẹjọ́ appeal court yẹn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a ní dákẹ́, a máa máa sọ̀rọ̀ ní gbogbo ìgbà. So gbogbo ẹ̀yin tí ẹ bá ń ṣe ìdìtẹ̀ mọ́ ọba, ẹ lọ wábi jókòó sí, ẹ lọ jókòó jẹ́ o. Gbogbo ẹ̀yin tí ẹ bá ń wò pé àbí ọba yìí, àbí wọ́n á yọ ni, erémọdé nìyẹn. Ẹ lọ jókòó jẹ́, kò sí ohun tó jọ. Ọba eléyìí ti jọba ná. Ọba yìí ti jọba ná, ó ti jọba. Kò sẹ́ni kankan tó lè yẹ̀ wọ́n nídìí torí pé Ọlọ́run Elédùmarè ló fún wọn lóore ọ̀fẹ́ láti wà lórí àlééfà, ló ti wà lórí àga ọba yẹn. Ọlọ́run ló gbé wọn síbẹ̀. Tí Ọlọ́run bá dẹ̀ ti gbé èèyàn síbí kan, kò sí nǹkan tẹ́nikẹ́ni lè ṣe. Ó yẹ kí gbogbo àwọn tí wọ́n gbà àbí àwọn tí inú ń bí nípa ọ̀rọ̀ ọba yìí, mo fẹ́ gbà yín níyànjú pé ẹ lọ, ẹ gbà fún Ọlọ́run.
Ẹ gbà fún Ọlọ́run. Mo fẹ́ gbà yín níyànjú ni, torí pé tí nǹkan bá ti rí bẹ́ẹ̀ yẹn, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ yìí pé ẹni yìí, Ọlọ́run ti fún un ní oore ọ̀fẹ́ yẹn nìyẹn. Ẹ̀yin náà ẹ wá ṣe kí ni? Ẹ fi sùúrù dúró de àkókò titi yín. Ẹ fi sùúrù dúró de àkókò titi yín. Ẹ fi sùúrù dúró de ìfẹ́ Ọlọ́run lórí ayé tiyín náà. Ẹ jẹ́ kí Ọlọ́run mú àkókò tiyín náà wá. Ká máa gbéra ẹni lọ ilé ẹjọ́ nípa ọ̀rọ̀ báyìí. Ẹ jẹ́ ká sinmi. Wàhálà àti owó níná òkèrè náà tẹ́ ẹ̀ ná lórí àwọn nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n ṣe mọ̀, oníkálukú ló ní right sí opinion titi ẹ̀. Oníkálukú ló ní right sí opinion titi ẹ̀. Ṣùgbọ́n èmi kàn wò yí pé gbogbo àwọn nǹkan tí ẹ̀ ń jà lé lórí, àbí tí ẹ̀ ń bínú lé lórí, gbogbo èèyàn ló mọ òtítọ́. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, jẹ́ kí n sọ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló mọ òtítọ́ nípa ẹ̀. Bíbélì sì wí pé ìwọ ó mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ ọ́ di òmìnira. Gbogbo ẹni tó bá ti mọ òtítọ́, òtítọ́ yẹn máa sọ di òmìnira. Ìyẹn ni pé o ò ní, o ti dòmìnira, o ti mọ òtítọ́ yẹn, o ò nílò láti máa ṣe wàhálà káàkiri mọ́. Ìdí tí mo ṣe sọ wípé kí àwa tí à ń bínú nípa ọ̀rọ̀ Ọba Ghandi, tí a rò pé ká máa gbé wọn lọ sílé ẹjọ́ ló kàn, ìdí tí mo sọ pé ká ní sùúrù nìyẹn, ká dúró de àkókò tiwa, torí pé gbogbo yín lẹ mọ òtítọ́, gbogbo yín lẹ rí bí ọba yẹn ṣe débẹ̀, gbogbo yín lẹ mọ bó ṣe jẹ́. So a gbọ́dọ̀ sọ pé bóyá nítorí pé a fẹ́, nítorí pé ẹnìkan jẹ́ ẹlẹ́sìn kan ló wá dé orí àléfà, la wà ní fẹ́ jẹ́ kó dúró, la ní fẹ́ jẹ́ kó lo àkókò tiẹ̀. No, kò sẹ́ni tí ò lè dórí àléfà ọba. Gbogbo ẹni tọ́lọ́run bá ti yàn síbẹ̀, bóyá wọ́n dífá o, bóyá wọn ò dífá o, gẹ́gẹ́ bí àṣà ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí àṣà ilẹ̀ Yorùbá, gbogbo ẹni tí Ọlọ́run bá ti fún ní àǹfààní láti débẹ̀, ẹ jẹ́ ká jẹ́ kó lo ipò. Bí àwọn èèyàn ṣe ń sọ pé ó yẹ kán dífá, ifá, ẹni tí ifá bá mú ni, mi ò lòdì sí, mi lòdì sí. Ṣùgbọ́n mo fẹ́ káwọn èèyàn náà tún mọ̀ wípé bá a ṣe ń sọ pé à ń tu Bíbélì dànù, à ń torí àṣà ilẹ̀ Yorùbá, à ń tu Bíbélì dànù, à ń tu ọ̀rọ̀ Ọlọ́run dànù. Ṣá ti gbàgbé wípé àṣà ilẹ̀ Yorùbá tá à ń sọ yìí náà, kò sẹ́ni tó ṣojú ẹ̀ nínú wa. Gbogbo wa dé, àwọn baba ńlá wa, àwọn náà gbọ́ ìtàn yẹn ni, kò ṣojú wọn. Bẹ́ẹ̀ náà ni Bíbélì táwa ń lòdì sí, tá nítorí à ń torí àṣà ìbílẹ̀, à ń lòdì sí Bíbélì yìí náà. Bíbélì yìí kan náà tá a kọ, tá à ń sọ pé àwọn kan ló kọ, à sí ń bẹ̀, kò ṣojú wa. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe kọ ìtàn Yorùbá náà. Bí wọ́n ṣe kọ Bíbélì tá a wá dé bá tá à ń kà á, bẹ́ẹ̀ náà ni ìtàn Yorùbá náà, à sí ń bẹ̀, wọ́n sọ fún wa náà ní bákan náà ni. So oníkálukú lè ṣe ẹ̀sìn tó bá wù ú. Oníkálukú lè lọ ṣe ẹ̀sìn tó bá wù ú. Kì í ṣe pé àṣà Yorùbá tá à ń sọ yìí náà pé a wà ń bẹ̀ nígbà yẹn. Àwọn tá a sọ pé ó ṣe ilẹ̀ Yorùbá, tó dá ilẹ̀ Yorùbá sílẹ̀, tá à ń pè ní bóyá Odùduwà, àbí kí la pè wọ́n, àbí Lámúrúdu, whatever tá a bá pè wọ́n, a rí wọn sójú àsí ń bẹ̀. Nǹkan tí wọ́n sọ fún wa, òun la gbọ́. So bẹ́ẹ̀ náà ni, kò sí nǹkan tó fi yàtọ̀ sí Bíbélì. Gbogbo wa ò sí ń bẹ̀. Nǹkan tí wọ́n kọ sílẹ̀ tá a kà, òun la gbọ́. Èyí tó sì ń ṣiṣẹ́ fún oníkálukú, oníkálukú gbàgbọ́ nínú ẹ̀, òun loníkálukú ń tẹ̀lé. So a lè sọ pé nítorí pé bóyá wọn ṣe kan bákan, wọn ṣe kan bákan lẹ́nìkan ò fi lè jọba. Ẹ má jà sọ bẹ́ẹ̀. Ẹni tọ́lọ́run bá ti gbà fún, tó dẹ̀ débẹ̀, tó dẹ̀ ń ṣe nǹkan tọ́lọ́run fẹ́, èmi rò pé ó yẹ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú irú èèyàn bẹ́ẹ̀. Bí mo ṣe rí ni mo ṣe sọ. Ó lè má tẹ́ ẹlòmíì lọ́rùn, ṣùgbọ́n bó ṣe yé mi, bí ọgbọ́n ọmọdé mi ṣe mọ, bí ó ṣe yé mi tí mo ṣe lè ṣàlàyé. Mo gbàgbọ́ pé bí mo ṣe sọ yẹn, Ọlọ́run lè túmọ̀ ẹ̀ sí ọkàn àwọn ènìyàn tó bá rí fídíò mi yìí. Ó lè túmọ̀ ẹ̀ sí ọkàn yín ju bí mo ṣe sọ lọ, ju bí mo ṣe lè ṣàlàyé lọ. Ọlọ́run lè túmọ̀ ẹ̀, ṣùgbọ́n mo kàn fẹ́ ká ní òye. Mo fẹ́ ta wá jí, mo fẹ́ sọ ọkàn wa jí nípa àṣà tí àwọn èèyàn máa ń dá àti ọ̀rọ̀ tí àwọn ènìyàn máa ń sọ nípa àṣà ilẹ̀ Yorùbá tí wọ́n fi ń tako Bíbélì. Ìdí tó yẹ kí n sọ nìyẹn. Mi ò tako àṣà ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá ni mí, Ògbómọ̀ṣọ́ ni mí. Mo dẹ̀ tún lóore ọ̀fẹ́ láti fẹ́ ọkọ nílùú Ògbómọ̀ṣọ́. So mi ì tako àṣà Yorùbá, ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ wípé Ọ̀rọ̀ Ọlọ́run ò ṣe tanù náà. Bíbélì ò ṣe tanù, kì í ṣe nǹkan tá a lè tanù, nítorí wípé àwọn ìṣẹ̀dálẹ̀ Yorùbá ti wà tí kò sí ẹnì kankan nínú wa ń bẹ̀. Àwọn bàbá bàbá wa tó ti jẹrà, tán ti kú, wọn sí ń bẹ̀. Àwọn náà gbá ìtàn yẹn, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pass ẹ̀ sí generations wọn. So bẹ́ẹ̀ náà ni Bíbélì bá ṣe kà á nìyẹn, àsí ń bẹ̀. Àkọsílẹ̀ yẹn tá a bá, òun náà ni wọ́n pass towards the whole world tí gbogbo ayé ń kà lénìí. So kò yẹ ká máa kó máa dájà sílẹ̀, kò yẹ ká fi takora wa. Bẹ́ẹ̀ náà ni Quran náà, bí wọ́n ṣe kọ sílẹ̀, táwọn tó ń ṣe ẹ̀sìn yẹn náà kà á, làwọn náà ń pàṣẹ sí àwọn generation wọn. So kò yẹ kó fa ká takora wa rárá, kò yẹ kó mú agídí tàbí ìjà lọ́wọ́. Ẹni tọ́lọ́run bá ti fún lóore ọ̀fẹ́ láti dépò kan, bóyá ó jẹ́ pásítọ̀, bóyá ó jẹ́ àfà, bóyá ó jẹ́ oníṣẹ̀ṣe, ẹ já fún ní àyè tiẹ̀ kó ṣe tiẹ̀, níwọ̀n ìgbà tí ò bá ti dí wa lọ́wọ́ láti ṣe nǹkan tọ́lọ́run bá fẹ́ ká wá ṣe, níwọ̀n ìgbà tí kò bá ti dí wa lọ́wọ́ láti ṣe ẹ̀sìn tiwa tí àwa fẹ́ ṣe. Ẹnìkan ò lè débẹ̀. Ìgbà tí ọba Ghandi débẹ̀, wọ́n tako gbogbo ẹ̀sìn náà, wọ́n sọ pé kí àwọn èèyàn wá di Kìrìsìtẹ́nì, even though he's a pastor. Wọ́n sọ pé ó yá o, gbogbo ìlú ẹ di Kìrìsìtẹ́nì. No, wọ́n fi oníkálukú sílẹ̀ láti ṣe ẹ̀sìn. Bẹ́ẹ̀ náà ni ọba Ṣọ̀ún tí wọ́n wàjà lánàá, Bàbá Jimoh Ọládùnní Ajagungbadé kẹta. Àwọn náà gbà tí wọ́n wà bẹ́ẹ̀, mùsùlùmí ni wọ́n. Wọ́n sọ gbogbo ìlú di ti mùsùlùmí, wọ́n jẹ́ kó ní kálukú máa ṣe ẹ̀sìn ẹ̀ ni. So tó bá rí bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká lo ọ̀rọ̀ ẹ̀sìn tàbí ọ̀rọ̀ àṣà Yorùbá láti fi ba orí àléfà àwọn ọba jẹ́ nílẹ̀ Yorùbá. Ìmọ̀ràn ni o, bẹ́ẹ̀ mi ṣe rí òun ni mo ṣe sọ. Ẹ jẹ́ ká lọ gbé yẹ̀ wò, ká wò bóyá ó tọ́ bẹ́ẹ̀ àbí kò tọ́ bẹ́ẹ̀. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ lórí eléyìí. Ẹ ṣé o, thank you very much. Mo kí yín lẹ́ẹ̀kan sí, kábíyèsí, ẹ kú oríire lẹ́ẹ̀kan sí. Àwọn ogun tó bá tún kù, Ọlọ́run yóò máa bá yín ṣe. Bàbá wa Ọlálẹ́yẹ Ọláwuyì Peter, mo kí ẹ̀yin náà pé ẹ kú iṣẹ́. Gbogbo ẹ̀yin ìjòyè láàfin pátá, gbogbo yín ni mo kí o. Gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ pátápátá òun ni mo kí. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin oníṣẹ̀ṣe, gbogbo yín ni mo kí. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ wà nílùú Ògbómọ̀ṣọ́ pátá, gbogbo yín pátápátá òun ni mo kí. Thank you very much. God bless you. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ bá mi subscribe sí, ẹ máa wò mí. Facebook page mi náà, ẹ bá mi ká lọ síbẹ̀ láti máa wo àwọn videos tá a bá ń post àti tá a bá ti wà live. Ẹ ṣé gan ni. Thank you very much. Bye bye.